Kékeré ó tó kọrin. Bólú àti fẹ́ ọmọ ọmọlá tó péré ó tó kọrin. Ọmọ àfa kékeré ó tó kọrin. Ọmọ eré ní Látúnjí. Alájí láti fún Olúmẹ̀gbọ́n. Ọkọ̀ lórí Mọ́súmọ́lá. Ọkọ̀ lórí Alíyá Amọ́gíán. Alájí ọkọ̀ alájà Amọ́gíán. Mọ́lá ọlọ́dẹ lẹ́yìn sílẹ̀ sáwà tún lọ ṣọjọ́ bí ó. Wọ́n ti tẹ̀ tóra lọ ṣọjọ́ bí màá tún bó láti fẹ́. Aláǹsá tó kọ wíyìn tó péré tó kọrin. Torí wọn kì í ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ tí wọ́n. Láyé sọ wípé ká ṣe online fún wọn. Ibikíbi tí wọ́n bá Látúnjí. Bàbá bẹ nílùú London lọ́wọ́lọ́wọ́ kọ́ àwọn máa tún tẹ́ lọ́wọ́lọ́wọ́. Bóńdé ṣe Amẹ́ríkà lọ́ba máa tún. Aláǹsá bọ́dọ̀ ṣe lu Europe lọ́wọ́ máa tún. Bọ́dọ̀ ṣe Áfíríkà kọ́ńdún lọ́wọ́ máa tún. Bó ṣe ní Ghana lọ́wọ́ máa tún. Kọ́ máa wò wá online kedere. Ọmọ sùnlẹ̀lẹ̀ ohun tó ń gbére ohun tó ń kọrin. Torí pọ́nmọ́ lòun mẹ́gbẹ́ ọmọ ajá ẹ̀ mọ́ kí wọ́n. Mo ní ajá ẹni tiyín àjàkú ní táwọn ọ̀tá yín lóde. Ọlọ́jọ́ mi ènìyàn kórìjẹ́ tá alàgbà kẹ́gbókẹ́ tó. Kórìjẹ́ tá alàgbà kẹ́gbókẹ́ tó. Ẹ ti lọ́dún kan lọ́jọ́ orí Súlẹ̀ máa tún tẹ̀. Ọmọ Haúsá tó kọ̀ fún yín bólú àti fẹ́. Aṣọdúnmọ́dún ní ṣàwọ̀ aṣọdúnmọ́dún. Aṣọ́ròmọ́rò ní ṣàwọ̀ aṣọ́ròmọ́rò máa tún. Ẹ ti lẹ́kọ̀ọ́ lẹ́ni ńlá tó jẹ́. Aláǹsá tó kọ̀ fún yìí. On the 4 of September lọ́jọ́ bí yín o. Alájì mọ́kì yẹn máa tún ọkọ̀ alájà mọ́kì yẹn. Ọkọ̀ tó bọ̀ alájà máa tún látúnjí. Sílẹ̀ ọmọ mọ́lá ohun tó kọ̀ oyin tó kọ́ ọmọ àfa kékeré. Láti ẹ̀jìnìyà àìsàn mi. Kó máa ṣe wọlé bá ṣe tán torí mẹ́gbọ́n ló gbé wá sí mi. Lóṣọjọ́ bílẹ̀ ní òsìlẹ̀ máa tún tán ọmọ ọmọ ńlá tó ń kọrin. Ọ̀yá mo gbórí dé mo gbódò dé. Orin orin ọlọ́gbọ́n làwa ń kọ́ orin. Mo gbórí dé mo gbódò dé. Orin o orin ọlọ́gbọ́n làwa ń kọ́ orin. Mo ṣe sọ pé orin o àtijọ́ jẹ́ àtijọ́ múlẹ̀ o. Má tún tẹ̀ orin o àtijọ́ jẹ́ àtijọ́ múlẹ̀ o. Olóhùn ò ní fi mí sílẹ̀ nígbà kankan. Sulemana máa tún tẹ̀ ọmọ aláǹsán.
Ní fi mí sílẹ̀ ìgbà kankan. Sulemọ̀nà láǹsà o, ọmọ mọ̀lá tó ń kọrin. Sọ̀rọ̀lù mẹ́gbọ́n láti fún láṣẹ wá sí mi. Ọlọ́jọ́ bí ni mo kí Olúmẹ̀gbọ́n mi láti mú. Ọlọ́jọ́ bí ni mo kí. Aláǹsá tó kọ̀ fún yìí tó ń kọrin. Ẹ jẹ́jẹ́ kakọ́ lọ́lọ́run lókè yọba. Torí ká tó ṣe gbogbo Sulemana máa tún dẹ̀. Mo lọ́lọ́run lókè lákọ́kọ́ kí lọ. Ọba tí ó fi ìgbà kọ̀bọ̀ kan nínú. Olùmọ̀ràn kan sátìlókè ló jẹ́ bẹ́ẹ̀ Sùlẹ̀ ọmọlá. Ọbẹ̀ ní ọba ńlá o, ọba ojoojúmọ́. Mo ní yàrá òun lọ́lọ́run jẹ́. Yàrá òun lọ́lọ́run jẹ́. Ẹ jẹ́ ń gbọ́ràn. Ìwọ ló ní kí bàbá ọpẹ́ ṣiṣẹ́ kí lóde. Ṣóńgù yìí ni ẹ̀mí àbátákàlà mọ́. Torí pọ̀lọ́hùn kan tá ń sọ yìí lọ́wọ́. Lóṣèlú mẹ́gbọ́n láti mú láti kékeré. Èyí tó fi dálàgbà tó fi tójú bá. Èyí tó ṣọ láti kékeré súnlẹ̀ ọ̀rọ̀ ọmọdún. Aláǹsá tó kọ̀ fún yìí ìbọn láti fẹ́ díẹ̀díẹ̀. Torí gbà tó bí láti sáyé. Everybody ò mọ ohun tó fẹ́ yà èyí tó fẹ́ jẹ́. Àwọn èèyàn mọ ohun tí ó fẹ́ yà tó fẹ́ jẹ́. Olúmẹ̀gbọ́n láti fún ṣóńgbọ́ sétí. Ibikíbi tí ó bá ṣóńgbọ́ mi. Ọlọ́jọ́ bí ni mo kí yín. Happy birthday to you, baba. Ọmọ màmá kọ́ńsán mo kí ẹ dáadáa. Ọmọ Olúmẹ̀gbọ́n ajá èmi. Ìwọ lọmọ Èkó àkété ìlú ọgbà ọ̀hún. Àròmísà lẹ́gbẹ́ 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 o. Èkó ló lọ́wọ́ fún mi lọ́wọ́ kìnnà o. Èkó ló lẹ́jà fún mi lẹ́jà.
Lẹ́mọ̀ràn máa ti tẹ̀ kí n jẹ́. Èkó lónìí fàárí lọ́wọ́. Ọmọ Olúmẹ̀gbọ́n Olúmẹ̀gbọ́n ajá ẹ̀ṣọ́ ń gbọ́ sétí. Aláàánú ní Olúmẹ̀gbọ́n. Ó ṣe fún nílé, ó ṣe fún nílé, ó tún ṣe fàlejò látúnjẹ. Mo lọ́la ẹ̀ kò ní tán láláì. Mo láṣìírí ẹ̀ èyí tó bò ó. Láǹsà sún lè mọ náà kò ní tún láláì. Aláǹsà ọmọ ọmọ látọ́mọ. Olúmẹ̀gbọ́n ó ṣe mí tì bálákà tì bálákà ó ṣe mí tì bọ́lọ́kọ́. Ara mi ìlú Èkó, ìlú Èkó wa, ìlú Èkó, ìlú Èkó wa, ìlú Èkó àmọ́ra wọn, àwọn àtọ̀run rẹ̀ wá ọmọra wọn, ọmọ àfa kékeré. Ó ṣe mí tìbálákà tìbálákà ó ṣe mí tìbálákà. Ara mi ìlú Èkó gbé, ìwọ lọmọ ìlú Èkó wa, ìlú Èkó ẹ̀ ìlú Èkó wa, ìlú Èkó amọ̀ra àwọn àtọ̀run wíwá àwọn ọmọràn. Sọ̀rọ̀ Olùmẹ̀gbọ́n mi láti ìwù ló gbé wá sí mi. Ọkọ àlè àyàwó kékeré. Ọkọ alájà mùsùlùmọ́lá. Ọkọ dọ́mú alájà mọ́kíẹ́. Ọlọ́jọ́ mi ni mo kí ẹ o. Mo lọ́lá ẹ kò ní tán láéláé. Mo lówó ọwọ́ rẹ̀ ò ní tán. Yẹ yẹ Olúmẹ̀gbọ́n ọjọ́ màrẹ́ jẹ́ tún lè mọ́ ọmọ. Láti fún ọjọ́ yẹn màrẹ́ jẹ́ tún lè mọ́ ọmọ. Ọjọ́ Olùmẹ̀gbọ́n. Ọlọ́jọ́ bí ènìyàn mátútẹ̀ olórin sùn lẹ́lẹ́ o. Aláǹsá olórin màtún mọ́mọ́ làmà lóńgí. Mátútẹ̀ lolórin sùn lẹ́lẹ́. Ṣé bọ́n ọmọ láwọn tọmọ tó kọ̀ ojú tó ń kọrin? Ọmọ sùn lẹ́lẹ́ ló ń kọrin. Ṣé bọ́n ọmọ láwọn tọmọ tó kọ̀ ojú tó ń kọrin? Alóyin lòun tó ń pẹ́rẹ́ tó kọrin. Torí láti fún Olúmẹ̀gbọ́n. Yẹ ọlọ́jọ́ bí ẹni o. Ọlọ́jọ́ bí ẹni o. Ọlọ́jọ́ bí ẹni o. Aláṣẹ bí gàjíyà ẹ̀bẹ̀stọ̀ mo kí ẹ dáadáa. Aláṣẹ bí gàjíyà ẹ̀bẹ̀stọ̀ ìyẹn ní sẹ́kùn ìyẹn ní títò lẹ́gùn. Ìyẹn ní títò lẹ́gùn Ìyẹn l'Accra ní Ghana. Ọlọ́jọ́ bí ẹni o, ọmọ sílẹ̀lẹ̀ ló ń kọrin. Ṣèbọn mọ́mọ́ là ń tọ́ tó kọ́ ojú tó kọrin. Alóyin lòun láǹsá máa tún tẹ̀ tó kọrin. Yẹ alùlàmú sábà bó ní àbàṣe ìtẹ̀sán tẹ̀sán tẹ̀sán. Alùlà ẹ̀mí àbàtà bàbá ní àbàṣe ìṣẹ́yà ìṣẹ́yà. Tíjẹ́ bá ti yá eyín onílẹ̀ máa sùn èrè yá èrè yá èrè yá èrè yá. Tíṣẹ́ bá ti yá eyín onílẹ̀ máa sùn èrè yá. Ẹ̀mí àbàtà bàbá ní àbàṣe ìṣẹ́yà. Láǹsá máa tún tẹ̀tún kọrin o. Láǹsá ló lórí sùn lẹ́lẹ́. Sílẹ̀ ló lórí àtúntàn. Ìbọn màmá látún kọrin. Ó yá sílẹ̀ ló lórí alóyin ló ṣé bọ́ màmá lá. Láǹsá tó kọ̀ fújì ọmọ sílẹ̀ ló lórí alóyin ló ó já ṣẹ́wọ̀nà tí ká ṣé bọ́ màmá lá. Olúmẹ̀gbọ́n láti fún ó ló lọ bẹ́ẹ̀ ó ló lọ bẹ́ẹ̀ àsìndégbòdégbò ọmọ bó ṣe ń lọ lóhun tẹ̀lé. Láǹsá tó kọ̀ fún Jésù lẹ́lẹ́ ṣùgbọ́n mọ́mọ́ la máa lókè bá sì tẹ̀sán ó ṣe bàbá bá sì tẹ̀sán ó ṣe fẹ́mi kí mo tẹ̀sán ọládìmẹ́jì mọ́ kí ẹ ó ṣe ta ni mọ́lá yan bàbá pẹ́ ṣàmọ́ kí ẹ Ràṣídì o yọ̀mí máa níjà èèyàn mi aláǹsá tó kọ̀ fún Jésù lẹ́lẹ́ ṣùgbọ́n mọ́mọ́ la máa lókè lọ. Sọ̀rọ̀ lùmẹ̀gbọ́n láti mú mi ọkọ̀ yẹn ọkọ̀ mọ̀sánmọ́lá alájà àmàdí ẹ̀ ọkọ̀ alájà mi alájà àlíyá aláǹsá tó kọ̀ fún yìí máa lókè wọn ọmọ àfà kékeré. Yé alùlábàṣì abọ́ni àbáṣì iṣẹ́ ya. Tíjọba ti yá ẹyọ nílẹ̀ máa sùn èrè yá. Láǹsá máa tún tẹ̀sùn lẹ́lẹ́. Ọmọ máa ló tó kọ̀ fún yìí sùn lẹ́lẹ́. Ọmọ máa ló tó kọ̀ fún yìí màmá rẹ̀. Àlòyìn lòun ló ń pè dé. Yẹ orí màá tún tẹ̀tọ̀ lọ́jọ́ lọ́sìn bá. Ìlú màá tún tẹ̀tọ̀ lọ́gbọ́ lọ́sìn máa gbọ́.
Orí máa tún tẹ́tẹ́lẹ̀ gbọ́n lẹ́sìn máa gbọ́ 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 gbọ́. Orí máa tún tẹ́tẹ́lẹ̀ gbọ́n lẹ́sìn máa gbọ́ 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 gbọ́. Sí a máa tún tẹ́tẹ́lẹ̀ òjò lọ́sìn máa jó. Sí a máa tún tẹ́tẹ́lẹ̀ òjò lọ́sìn máa jó. Láǹsá máa tún tẹ̀sùn lẹ́lẹ́. Ọmọ máa ló tọ́ka fún Jésù lẹ́lẹ́. Olùmẹ̀gbọ́n láti mọ̀ kí ẹ. Ọlọ́jọ́ bí èèyàn. Lóde lẹ́yìn sílẹ̀ sùn lẹ́lẹ́. Láǹsá máa mọ́ láti kọrin. Ó ṣe láti mọ̀ kí ẹ láti ẹjí ní àmọ́ kí ẹ. Ó ṣe ìkókó ọbẹ̀ mọ́ kí ẹ. Sílẹ̀ lólórin ló ń kọrin. Ẹni September 4 màtún látúnyẹ. Sórí láti fún ọmọlùmẹ̀gbọ́n. Ọkọ̀ alájà mi alájà mùsùlùmọ́lá sùmọ́yàtú àmọ́rẹ́. Ọkọ̀ alájà alẹ́ àmọ́kí. Owó lóhùn ẹ̀ ọ̀rọ̀ lóhùn ẹ̀. Olùmẹ̀gbọ́n owó lóhùn ẹ̀ ọ̀rọ̀ lóhùn ẹ̀. Ọ̀pọ̀ aláfíà lọ́dọ̀ ẹ̀ o, ọ̀pọ̀ ẹ̀mí gúngùn lọ́dọ̀ ẹ̀ o. Arógómú. Ọ̀pọ̀ aláfíà lọ́dọ̀ ẹ̀ o, ọ̀pọ̀ ẹ̀mí gúngùn lọ́dọ̀ ẹ̀ o. Owó ló bá ń fẹ́, ọlá ló bá ń fẹ́, gbogbo ẹni kò fún ẹ̀ ọ̀bọ̀lúwa mi, gbogbo ẹni kò fún ẹ̀ ọ̀bọ̀lúwa mi. Olùmẹ̀gbọ́n gbogbo ohun tó nínú ẹ̀ àwọn wí, àdúrà ló ń ṣe fún ẹ. Ibikíbi èyí tí ó bá lọ́wọ́lọ́wọ́ kò máa ṣàmì àdúrà yẹn. Torí gbọ́dún ọdún kan ní, ìgbọ́dún ọdún kan ní, ẹgbẹgbẹ̀rún ọdún ọdún kan ní, ìgbọ́dún ọdún kan ní, kí n láti fún kó pẹ́ láyé o, kó máa jáyé kó pẹ́ láyé. Ẹni gbọ́dún ọdún kan ní o, kí n láti fún kó pẹ́ láyé o, kọ́mọlùmẹ́gbọ́n kó pẹ́ láyé. Òun ládùúgbò òwe wa. Òun ládùúgbò òwe wa o.
Èèyàn ló máa ń yà ní mẹ́ja. Olúmẹ̀gbọ́n lẹ́ni tó tún lé kan lọ́jọ́ orí ẹ̀ o. Ọlọ́jọ́ bí ẹni tó dé lẹ́yìn sílẹ̀ o. Kó bẹ́ẹ̀ lékún lọ kó lárùn lọ o. Kó bẹ́ẹ̀ lékún lọ kó bẹ́ẹ̀ lékún lọ kó bẹ́ẹ̀ lékún lọ kó lárùn lọ o. Èyí kò lóṣì lọ lórí ẹ̀ o. Ìgbà ọdún ọdún kan ni. Ìgbà ọdún ọdún kan ni fún láti fún ọ̀gá wọn. Olúmẹ̀gbọ́n mo ní gbọ́dún ọdún kan ni o.